Iwájú àwa Yorùbá ń kọ mí lóminú. Ogun ń bẹ níwájú nínú aginjù fọ́mọ aládé. Ewu ń bẹ lóko lóńgẹ́, òjòrá ti ń sọmọ ajígbọ́n ni. Gbogbo ní ti di yìnyín sáré wé láàrin oko, oko ẹni tó fẹ́ lagbó fẹ́ni tí ń bọ̀ lẹ́yìn. Àwọn igi tá a fẹ̀yìntì inú wọn nílé àwọn àkekèé nǹkan dé. Igi agbójúlé ó ti gbàbọ̀dè fáwọn ẹranko lóró nínú oko. Òòrùn dé, abẹ́ ìbòjì kan ṣoṣo tí ń bẹ, àwọn ẹranko lóró ti di baálẹ̀ síbẹ̀. Àwọn orí adé tá a fẹ̀yìntì pé gbígbó bá dí gàgà tó dí gágá tán, bọ́rọ̀ bá di bọ́ọ̀lù ọ̀yà tó rújú, bọ́mọ aládé bá fẹ́ ṣubú, àwọn àgbààgbà ní ọmọ ń tó yẹ ká ṣe. Àwọn àgbààgbà ọ̀hún tá a gbójúlé rèé o, àwọn gan nípìnlẹ̀ rúkèrúdò. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Olúbàdàn àtàláàfin Ọ̀yọ́, èrè ìtìjú lájẹ́ fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, olúwarẹ ni òlójútì kankan kọ́ mọ́ yé gbogbo wa. Àrùn tó sogójì ló sọ ọdún, ohun tó bá dé bójú tó bá mú gbogbo ara náà lọ́kàn gbọ̀ngbọ̀n. Bọ́ bá ṣe pọ́mọ ìlú ló ṣe bólúbàdàn àtàláàfin Ọ̀yọ́ ti ṣe, ẹ jọ̀ọ́, irú ẹjọ́ wo lẹ̀ bá dá? Ó ṣe awuyewuye tó wáyé, ó jọni lójú, ó sì yani lẹ́nu gidi. Àsìkò yìí ni mo gbà pé nìkan ò ṣe Yorùbá, Yorùbá ní í ṣera wọn. Bẹ́ẹ̀ bá gbọ́ kẹyà gbà bẹ́ẹ̀. Ọ̀tẹ̀ tí fojoojúmọ́ wáyé láàrin àwọn ọmọ Yorùbá, ọ̀dọ̀ àwọn aládé lọ́tẹ̀ ọ̀hún tí ń kẹ̀ tí ń búrẹ́kẹ́. Ohun táládé bá ṣe, ìwà tí ń bá wù làwọn ọmọ ìlú ọmọ gbé kiri. Bẹ́ẹ̀ bá ń fẹ́ kọ́tọ̀ ọmọ Yorùbá ọ̀rọ̀ kó gbàgbé, ẹ sọ fáwọn aládé kí wọ́n yọwọ́ nínú ọbẹ̀ tí ó yọ. Ìwà ọ̀tẹ̀ kì í múni lọ síwájú o. Èrò ẹ̀yìn nìwà ọ̀tẹ̀ ń sọ nídà lọ́jọ́kọ́jọ́. Bẹ́ẹ̀ bá gbó tẹ́ ẹ tọ́ tẹ́ ẹ re bí àgbáre, ogun lálẹ́ fi délé dọ́mọ. Ìwà ọ̀tẹ̀ tẹ́rù ẹ̀yìn bá dé bá ní ọmọ kọ̀ǹtíníù. Àwọn ọba aláwùsá, àwọn ń sáré bọ́rọ̀ ajé orílẹ̀-èdè yìí ó ṣe jẹ́ tiwọn. Àwọn ọba Yíbò, àwọn ń ṣàṣàrò bẹ́ẹ̀ ya tí wọ́n ó ṣe tẹ̀síwájú. Àwọn aládé tiwa ò ronú yẹn, ìjà ní lọ́jọ́ gbogbo. Èmi lèrè jẹ́ ìjọba òṣèlú tẹ́ ẹ wá fìjà mú wálé lásìkò Bọ́lá Tinubu, àánú yín ṣe mí púpọ̀ púpọ̀. Abẹ́ẹ̀rò pé títí láíláí ní Bọ́lá Tinubu ọmọ wà nípò ààrẹ òṣèlú lọ. Àǹfààní tó yẹ kẹ́ ẹ rí lásìkò tọmọ Yorùbá ń bẹ nípò lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ sàrí àti jàǹfààní. Ìjà ìjà ló ń jẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá lógún. Ṣé báwọn ẹ̀yà míì bá tó gbàjọba lẹ tó fẹ́ ronú ni? Ipò táwọn ọba Yíbò ń fẹ́ kọ́ bọ́ sọ́wọ́ ọmọ tiwọn kí wọ́n lè bá àrọ́nà gbà. Ìpìlẹ̀ tẹ́ ń fi lélẹ̀ yìí gan òye mi. Ìgbà tó bá yá yóò di pé bọ́mọ Ifẹ̀ bá rọ́mọ Ọ̀yọ́, bọ́mọ Ọ̀yọ́ bá rọ́mọ Ìbàdàn, wọ́n mọ kọlura wọn níbikíbi. Ìgbà tẹ́yìn ọba Yorùbá bá kọ̀ tẹ́ fìfẹ́ gbé, kí làwọn ọmọ ìlú ó jèrè? Ọ̀pọ̀ ọba Yorùbá ni ó ti dẹni àwọn èèyàn torí ẹ̀ wá ságbo. Ọ̀pọ̀ agbo tẹ́ ẹ bá ti wá làwọn èèyàn fẹ́ mọ́ wá, torí pé wọ́n fẹ́ lọ wò jẹ́ Olúbàdàn àtàláàfin ni. Wọ́n fẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀ láàrin Ọ̀ọ̀ni àtolúwo. Ayé wa sọ aládé wa di sinimá àgbéléwò. Ẹnjìníà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ohun tó ṣẹlẹ̀ láàrin Olúbàdàn àtàláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ bomi panẹ́ lásìkò yìí kó tó di tápá òní ká mọ́. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ rí nǹkan kan ṣe, ajẹ́pẹ́ni lásán ni yín lójú wa. Bẹ́ẹ̀rin bá jẹjẹjẹ bí ọ̀bá yó, ìgbẹ́ lójú ó tì nígbẹ̀yìn. Kò sí bá ṣe perí ajá tá à ní perí kòkò tá a fi ṣe é. Kò sí bí wọ́n ṣe máa sọ̀rọ̀ jẹ́ Olúbàdàn àtàláàfin Ọ̀yọ́ táyé ò ní pariwo gómìnà Ṣèyí Mákindé. Àsìkò yín ni, ẹ̀yin lẹ wà lórí ìjọba, ẹ jẹ́ táyé ṣe. Àdùn ẹ̀yìn ni ó dolókùú àdá bẹ́ẹ̀ bá kúrò níjọba tẹ́ ẹ fi wọ́n sílẹ̀ nínú ìjà. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ wá ń bá wọn kún wá ọ̀tẹ̀ lọ́wọ́, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidigidi. Díẹ̀ ní talàbà nínú ìbejì, ẹ̀kẹrin ọmọ ní í ṣe. Bẹ́yìn ọ̀bá máa kún wọn lọ́wọ́ pẹ̀lú ìwà ọ̀tẹ̀, wọn ò ní wọ́ra wọn nílẹ̀ lójú ọ̀pọ̀ èrò. Ẹ wò ó, ìbẹ̀rẹ̀ ogun làárí o. Ohun tó máa kẹ́yìn ogun ẹnìkan ò lè wí. Ìgbà tó bá yá, gbogbo yín lẹ́mọ̀ rántí Ọlálékan Oníkòyí sì pariwo pariwo. Àwọn ìran tí wọ́n gbèbù ọ̀tẹ̀ síwájú, kí ni tí wọ́n jẹ lérè níbẹ̀? Gbogbo yín pátá ẹ pàrọ̀, ẹ pọ̀dọ̀ fi inú yín o. Ọ̀tẹ̀ kì í tún nǹkan ṣe. Gbogbo tí bá ń dán lọ̀tẹ̀ ó bàjẹ́ pátápátá. Bí náà tí ọba tètè kú, gbogbo ń tó dára ni ó ti jóná kéérú pátá porogodo. Àbámọ̀ ni ó padà wá jẹ́ tá a bá wí tẹ́lẹ̀ ò ní gbà. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Ẹ lọ bá mi subscribe sórí YouTube channel Oníkòyí TV kẹ́ ẹ lè máa ráwọn ewì gbọ́ síwájú. Ẹ like, ẹ comment, kẹ́ ẹ sì bá mi share.
Àwọn ewì mi jáléjáko, ohun tẹ́ ẹ lè ṣe nu láti fi ràn mí lọ́wọ́, bẹ́ẹ̀ sì fowó ránṣẹ́ sí mi kò léèwọ̀. Opay account 7032280944. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 7032280944. Àkànjí Kàbírù Ọlálékan ni ó sì padà gbé wá. Ẹ ṣeun, gbogbo yín ò ní mọ̀ọ́sì.